Orúkọ Jésù. Ọlọ́run bàbá, ọmọ àtẹ̀mí mímọ́ máa gbé ọ̀gá. Àṣeyín ló bá torí pé ẹ̀yin lọ́lọ́run. Ẹ yí padà nígbà kankan, ọba tó ń bẹ láàyè síbẹ̀. Ẹnìkan ṣoṣo tó ní ipá àtagbára. Ọlọ́run tó ní àṣẹ lórí ayé gbogbo. Òun náà ni Ọlọ́run gbogbo ẹran ara. Ó ní sí ohun kan wà tó ṣòro ṣe fún mi bí? Ọlọ́run tí ohun gbogbo ń bẹ níkàáwọ́ rẹ̀, tí ohun gbogbo rọrùn fún láti ṣe, bóyá dídára tàbí àìdára, bóyá èyí tó wù ú, ó tẹ́ wa lọ́rùn tàbí ò tẹ́ wa lọ́rùn. Ọlọ́run tó ní ipá láti ṣe ohun tó fẹ́, láti ṣe ohun tó wù ú nígbà tó wù ú. Gbogbo ògo àtọlá la dá padà fún ọ. Ọlọ́run ayérayé, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Bàbá wa àtọlọ́run wa, yín àtògo la fi fún ọ lónìí. A sọ wípé ẹ ṣé àánú tá a rí gbà tó fi mú wa rópin ọdún. Gbogbo ògo ni forúkọ rẹ. Ẹlẹ́dàá wa, bàbá wa àtọlọ́run wa, ẹ gba ọpẹ́ wa. Ògo ni forúkọ ńlá yín. Ní ti ẹ̀ṣẹ̀ àìṣedéédé, Ọlọ́run ẹ fàánú dáríjì. Nítorí a jẹ́ ènìyàn ẹlẹ́ṣẹ̀. Àìṣedéédé wa, Ọlọ́run fàánú parẹ́. Jẹ́ kí ìdáríjì ẹ̀ṣẹ̀ wa kó wá látọwọ́ rẹ̀. Àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ wa, Olúwa fà á ya, ká rí àánú gbà. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Gbogbo ìwọ ọkàn tó ń wò mí, tó ń gbọ́ mi, tó ń tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ yìí, mo sọ lórúkọ Ọlọ́run bàbá, ọmọ àtẹ̀mí mímọ́. Agbára májẹ̀mú àti àtìlẹ́yìn rẹ̀ lórúkọ Jésù yóò dàpọ̀ mọ́ ọ. Mo béèrè fún agbára ẹ̀mí mímọ́ ní tòótọ́ lórúkọ Jésù, ó yá kó o fi rìnrìn àjò yìí. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, bí ọdún ti ń parí lọ lórúkọ Jésù, ẹ̀mí rẹ òpin ò ní dé bá. Ẹ̀mí rẹ lórúkọ Jésù Kristi kò ní bá ọdún parí, bẹ́ẹ̀ ni kò ní bá ọdún lọ. Yóò sì dára fún ọ. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ìwọ ènìyàn Ọlọ́run, mo fẹ́ ká jọ wo ẹsẹ̀ kan nínú Bíbélì, nínú ìwé Ẹ́kísódù orí 23 ẹsẹ̀ 20. Ó sọ̀rọ̀ níbẹ̀, ó sọ wípé, kíyèsí, èmi rán áńgẹ́lì kan síwájú rẹ láti pa ọ́ mọ́ ní ọ̀nà àti láti mú ọ dé ibi tí mo pèsè sílẹ̀. Bẹ́ẹ̀ni, láti pa ọ́ mọ́ nínú ìrìn àjò náà àti láti mú ọ dé ibi tí òun Ọlọ́run ti pèsè sílẹ̀. Ìrìn àjò tá à ń rìn lọ yìí, ọdún 2024 ń parí lọ, à ń wo 2025 lọ́ọ̀kan, kò ṣeé dárìn láìsí oore ọ̀fẹ́ àtàánú láti bá wa rìn. Áńgẹ́lì tó rán ṣáájú rẹ̀ láti mú ọ rin ìrìn àjò ọdún tuntun lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, láti ìsinsìnyí lọ lórúkọ Jésù kó dàpọ̀ mọ́ ìrìn àjò rẹ̀. Áńgẹ́lì olóore, áńgẹ́lì aláàánú àti olùrànlọ́wọ́, áńgẹ́lì tó lu àṣẹ ìrọ̀rùn sórí, tó di àṣẹ ìrọ̀rùn mẹ́rù, tí ó mú kí ìrìn àjò 2025 ó rọ̀ ọ́ lọ́rùn láti rìn, tí ó mú kí ìrìn àjò 2025 ó bí ìṣe rere fún ọ, tó ò fi ní dá ìrìn àjò yẹn rìn láìsí ọwọ́ Ọlọ́run níbẹ̀. Àwọn áńgẹ́lì yìí lórúkọ Jésù yá kán dàpọ̀ mọ́ ọ, kán bọ́ sójú ọ̀nà rẹ, kán lọ sáwájú rẹ. Tí wọ́n bá ti ń lọ síwájú rẹ tí wọ́n ń tẹ̀lé wọn, ọ̀nà tí wọ́n ń tọ̀ tí wọ́n ń tọ̀ ọ́, ọ̀nà yẹn yóò sì já sí rere. Torí áńgẹ́lì Ọlọ́run kò ní dorí rẹ sí igbó, bẹ́ẹ̀ sì ni kò ní da orí rẹ sí ibi ibi tàbí ibi tí ewu wà. Àánú ni yóò fi pa ọ́ mọ́. Áńgẹ́lì rẹ̀ tó rán síwájú rẹ yóò pa ọ̀nà rẹ mọ́. Áńgẹ́lì rẹ̀ tó rán síwájú rẹ yóò sì ṣe ọ̀nà rẹ ní rere. Áńgẹ́lì rẹ̀ tó rán síwájú rẹ yóò pe ìrànlọ́wọ́ wá fún ọ lójú ọ̀nà tó ò fi ní jìyà nínú ọdún tá à ń wọ̀ lọ yìí. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, áńgẹ́lì ìrànlọ́wọ́, aláàánú àti ojú rere lórúkọ Jésù kán dàpọ̀ mọ́ ìrìn àjò rẹ. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, áńgẹ́lì Ọlọ́run alààyè kó lọ sáwájú rẹ, kó pa ọ̀nà rẹ mọ́, kó ṣe ọ̀nà rẹ ní rere, kó sì mú ìrìn àjò rẹ dára, yóò sì dára fún ọ. Ọdún tá à ń wọ̀ lọ yìí lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àánú yóò bọ̀ rìnrìn àjò ọdún náà o. Bẹ́ẹ̀ ni, oore ọ̀fẹ́ yóò wà fún ọ nínú ọdún náà o. Ọwọ́ Ọlọ́run kò sì ní fà sẹ́yìn fún ọ. Bóyá ewu lọ́tùn tàbí ibi lósì, èyíkéyìí tó yàtọ̀ sí ètò Ọlọ́run fún ayé rẹ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run yóò gbé e mì. Ìwọ ó sì lọ ní àlàáfíà, ó sì lọ pẹ̀lú ìdáláre. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àánú kó bá ọ rìnrìn àjò náà lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Oore ọ̀fẹ́ kó bá ọ rìnrìn àjò náà. Gẹ́gẹ́ bí ọdún 2024 ti ń parí, àkàsọ̀ 12 lọ là kọjá ń bẹ̀. Ó le, ó léwu, ó ṣòro, ó dùn, ó ṣáà là kọjá. 2025 bákan náà, àkàsọ̀ 12 ló wà ń bẹ̀. Oore ọ̀fẹ́ àtàánú tá fi la àkàsọ̀ méjèèjìlá yẹn kọjá láì sọnù sínú ẹ̀ lórúkọ Jésù, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀. Àánú yóò sì máa bá wa gbé. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ìwọ ènìyàn Ọlọ́run, òpin gbogbo súnmọ́ etílé o.